Oníṣòwò mọ́tò kú lójijì, ẹ gbọ́ ohun tó ṣekú pa á. Gbajúgbajà oníṣòwò kárà-kátà tí gbogbo èèyàn ìlú mọ̀ sí Lánrẹ Shittu kú lójijì lẹ́ni ọdún 75, 65 years, lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí. Olóògbé náà ni oníṣòwò tó jẹ́ ojúlówó alágbàtà ọkọ̀ tirẹ́là tórúkọ rẹ̀ ń jẹ́ Mark nílẹ̀ Adúláwọ̀ Áfíríkà pátá. Òun sì ni alágbàtà Sunny Heavy Machinery àti Yutong. Òun náà ló ní ìwé àṣẹ láti ta mọ́tò Kia, Nissan àti ọkọ̀ Jibel. Ohun tó pa olóògbé náà ni ẹnikẹ́ni kò tí ì mọ̀, ṣùgbọ́n tí ìwádìí sì ń lọ lórí rẹ̀. Wọ́n ti sìnkú rẹ̀ gẹ́gẹ́ bí ìlànà ẹ̀sìn Ìsìláàmù, bẹ́ẹ̀ ni àwọn ìlú sì ń bá àwọn aráalé olóògbé náà kẹ́dùn ẹni ire wọn tó lọ.